Àfifádàrà kìnìún Ọ̀rúnmìlà.
Bàbá ní bàbá.
Àfifádàrà kìnìún Ọ̀rúnmìlà.
Bàbá ní bàbá.
Ọba ìdú nípínlẹ̀ Kwara.
Bàbá ní bàbá.
Aláṣẹ Àfifádàrà Solution Temple.
Bàbá ní bàbá.
Bàbá ní bàbá lọ́jọ́. Mo kí gbogbo ẹgbẹ́ lápapọ̀.
Ayọ̀ ní tiwa.
Látòrí yèyé àpèsè jẹ́ náírà.
Ayọ̀ ní tiwa.
Ìyá mi Olúwa Kẹ́misọ́lá.
Ayọ̀ ní tiwa.
Àtòmíjùmọ̀kẹ́.
Ayọ̀ ní
Ẹ ṣé gan gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ọmọ yín, olólùfẹ́ yín, òjíṣẹ́ Olódùmarè, àwo mímọ́, àfi Fádàrà Kìnìún Ọ̀rúnmìlà, ọbẹ̀ Ẹ̀dọ́ of Kwara State. Ẹ mo kí yín. Aṣọ ọdún mi tí mo fẹ́ ṣe ni mo fẹ́ ṣe 14 years anniversary èyí tí mo fẹ́ ṣe ní ọ̀dọ̀ mi ní ibí báyìí nílùú Ìlọrin. Gbogbo yín ni mo pè, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi. Olódùmarè ní fi yín lẹ̀, bẹ́ẹ̀ ni kò ní dójú tì ẹ̀yin náà láṣẹ tí Èdùmàrè. Ẹ jọ̀wọ́, ẹ bá mi ra aṣọ ìyá àwọn èèyàn tí ń rà, wọ́n ti ń rà ní tíkẹ́tíkẹ́. Ẹ jọ̀wọ́, ọ̀pá 6 òun ní ₦3,000 owó rẹ̀ náà. Kí Olódùmarè kó pèsè àìsíkì fún yín. Ọ̀dà owó ò ní dá yín o, àní dájọ́ lékú lọ́wọ́, àní dájọ́ lárùn lọ́wọ́. Bẹ́ẹ̀ mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ ká jọ ṣe ni àjùmọ̀ṣe gbogbo wa ní àìbámọ̀ fẹ́ni tó nídìí láti gbìyànjú kó ń fẹ́ lákàntì tó lè send owó náà sí. Ẹ send owó sínú àkáǹtì wọ́n pè ní Àrẹ̀mọ Dáúdà, GT Bank, 0161976757. Lẹ́ẹ̀kan sí, 0161976757, GT Bank, Àrẹ̀mọ Dáúdà. Pàápàá jùlọ, bóyá bá ti wá send ẹ̀, tẹ́ fẹ́ gbìyànjú gbà, báwo lẹ ti máa ra aṣọ yẹn gbà, ẹ pè sórí nọ́mbà tèmi gangan, òun náà mo sì ń lò lórí WhatsApp, 09038029426. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, àjùmọ̀ṣe gbogbo wa ní. Olódùmarè ní dójú tì yín. Yín lágbára kan, yín ní nǹkan kan, Ọlọ́run mo gbójúlé, àtẹ̀yìn tẹ́ wà lẹ́yìn mi, Ọlọ́run ní dójú tì yín. Ẹ pàṣọ wọn rẹwà, Olódùmarè kò ní bá wa nínú jẹ́. Ire o, ire kàbìtì.
Tọ́bọ̀ lọ́hùn bá fi iṣẹ́ mi dàmọ́dún o. Ìjọ ọpẹ́ òun la ó máa jó, ayọ̀ ọpẹ́.